Arábìnrin kan bẹ tí jẹ́ Làtífà Akíntúndé níjẹ̀yẹ Ìjàyè tuntun ní Randa. Òun ni mo ló bímọ bí oṣù 3 àti ọ̀sẹ̀ kan sẹ́yìn. Ńgbà ó bímọ tán, ó ń tọ́jú ọmọ rẹ̀ lọ rí ibi tí ń tọ́jú. Òun ni Yusuf Òjó tó jẹ́ àbúrò ọkọ ẹ̀ ló ṣàdédé wẹ́rẹ́ lálẹ́ June 4th. Ibi òtẹ́ẹ̀lì kan ní ti ń ṣiṣẹ́, ó sì wọlé wẹ́rẹ́ ló gbóbìnrin kan lẹ́yìn. Obìnrin tó gbé lẹ́yìn ó fi hàn Ọlọ́pẹ́yẹmí ní ń jẹ́ o. Ọpẹ́yẹmí náà ó sì bẹ̀ kẹrin. Làtífà rò pé òun ti rí olùrànlọ́wọ́ nù, torí pé Yusuf sọ pé ìyàwó ni a jẹ́ pé gbogbo gbàlá mọ̀ ríra, torí bó ṣe dé náà ló ti kọ́kọ́ bí ọyọ ọmọ lẹ́yìn tó ti gbélé lọ ní ti ń fọ́ sẹ̀kẹ́ ọmọ rọ́tọ́rọ́tọ́ ń fọwọ́ ṣe ọmọ náà rẹ ní kákákákáká, ó mìíràn kó love ẹ̀. Ọmọ ti fall in love pẹ̀lú àlejò tuntun tó dé. Ẹ̀gbọ́n ya wọn lẹ́yìn ìgbà tí wọ́n ṣeré pẹ́ díẹ̀ kankan, wọ́n lọ lé tiwọn lọ́hùn. Ọlọ́run ló mọ tú tí Yẹ́sùfù ti fọpẹ́yẹmí pa mọ̀júmọ́ kílẹ̀ ó mọ̀mọ́ ọjọ́ kejì ló tún ti dé. Ọtún ti wá bá Làtífà Akíntúndé ṣeré. Ẹ̀kún bọ́mọ rìn ọmọ òfura. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ìkẹrin, ìkarùn-ún, relationship yẹn ti wá ó ti gọ̀gọ̀ gidi débi pé Làtífà ti ń rí Ọpẹ́yẹmí gẹ́gẹ́ bí ọmọ, bí ẹ̀jẹ̀ rẹ̀ gangan, bí àbúrò, ó ti mú mọ́ra, ó ti da gbogbo, ó ti tú gbogbo ara lẹ̀. Ó fẹ́ lè pé kí Ọpẹ́ mọ́ bóun fọmọ lọ́mú gbà míì, ẹ máa ń sunkún tí ń dáná lọ́ńké sí ni, ìwọ náà fún lọ́mú jàre. Ó fẹ́ lè wí bẹ́ẹ̀ níbi tí closeness yẹn ti pọ̀ dé. Ìgbà tó di àárọ̀ ọjọ́ kẹjọ, Tọ́pẹ́yẹmí dé inú fámìlì yìí gẹ́gẹ́ bí ìṣe ẹ̀, ó ti wá. Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi ló máa ń pè Làtífà. Ìṣèyún náà ti wá rí gẹ́gẹ́ bí àbúrò mi, àbúrò mi, ẹ̀jẹ̀ mi, ó ti da gbogbo ara lẹ̀. Sista, mo fẹ́ lọ ra, mo fẹ́ lọ sí kára, mo fẹ́ lọ ra ẹran, mo fẹ́ lọ ra ẹran ní kára. Yorùbá ẹnu ẹ̀ sì dùn. Ọ̀rọ̀ bójúgun la tó rí i pé sùkàtà, kó tó rí i pé ó rí i pé sùkàtà ẹran wà ń bẹ̀. Yorùbá ẹnu ẹ̀, mo fẹ́ lọ ra ẹran ní kára. Wọn kàn wọ́n wò pé lọ́ọ̀fù wa tíntín wà láàrin Yusuf Òjó àtọpẹ́yẹmí tó mú wálé o. Èèyàn náà ó tún fi ilẹ̀ ńlé, yóò lọ bí iṣẹ́, òtẹ́ẹ̀lì kan ní ti ń ṣiṣẹ́. Ọ̀rọ̀ lọ́rọ̀ sì ti ń dùn lẹ́nu mi jù o. Ọ̀rọ̀ lọ́rọ̀ ti fẹ́ mọ́ dùn lẹ́nu mi jù o. Ìgbọ̀rọ̀ ẹ ti ṣẹlẹ̀ láti June 12. Ẹ calculate June 12, ìgbà wo ni June 12 náà? Friday, last week Friday. Ìjẹ̀sán ẹ là á pèrè pọnmọ lọ. Kò síbi tí wọn ò tí ì wá, wọn ò rí o. Àwọn ọlọ́pàá wọ́n gbìyànjú gbìyànjú, wọn ò rí o. Ṣe bọ́lọ̀ ni, ń bọ́ Ọlọ́run ni. Èmi ti mọ̀ wípé Ọlọ́run ọba ni, torí pé ntọ́lọ́run ọba bá fẹ́, bẹ́yàn bá wà á tí ò fẹ́ o, ò ń ṣeré lásán. Ń bọ́ Ọlọ́run ọba ni. Ẹjọ́ tí wọ́n ti gbóhùn àdúrà sókè ń gbọ́rọ̀ ṣẹlẹ̀, ìyá ọmọ ti ń sá korobákorobà, ẹni tí ń fọmọ ní ọyàn ó ń sá korobákorobà. Bàbá ọmọ ní à Olúwa gbóhùn mi. Wọ́n ń lọ sí àtòrí òkè àti pẹ̀tẹ́lẹ̀, wọ́n ń sáré kiri. Ṣèbọ́lọ́ ni. Ọpẹ́yẹmí pọnmọ́ ẹ̀yìn, ó lọ kára láti lọ rẹran. Ó rẹran, kò gbẹ́ran wálé o. Ọ̀sẹ̀ kan ló ti lò lọ́dọ̀ wọn And so loved by the couple, the father and the mother of the new baby, 3 months old, kí ló kẹ́nà, 3 months old ni ọmọ Azeem Akíntúndé. Ẹlẹ́dàá Azeem Akíntúndé náà sùn bí tó wà, yóò mọ ọyàn màmá rẹ̀. Èyí tí wọ́n gbé sí lẹ́nu kan kò jọ èyí tí ń mu tẹ́lẹ̀. Ọmọ sá bẹ̀rẹ̀ sí ké, ọmọ bẹ̀rẹ̀ sí ké, ó ń ké. Ah, ìfura wọlé. Ẹni bò ló ṣe jẹ́ ń bo ní ìfura ti wọlé, ibo wọn bá rìn àjòdè. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ fẹ́ mọ́ ọdún lẹ́nu mi. Ẹ̀yin ẹ̀já padà darapọ̀ mọ́ Mákindé Fásunlé. Ànámọ̀ ni ṣèbánà ń jímọ̀ kéńdé tí àná 19 kọ́ lànà ni, àná ni June 19, exactly a week after the disappearance of Azeem. Azeem Akíntúndé, ọmọ Mọ̀nsúrù Akíntúndé, ọmọ Latifat Akíntúndé níjàyè tuntun ní Randa, exactly a week. Láàárọ̀ àná laago bá tún dún kram kram lọ́dọ̀ Mákindé Fásunlé. Ẹ̀já tẹ̀ wájú níbi tá a bá dé. Ẹ lọ sórí Facebook. Oya, join us on Facebook. Ẹ lọ sórí Facebook. Ọlọ́run ti fi ojú agbọ́mọgbọ́mọ hàn o. Àṣírí ti tú. Bó làṣírí ṣe tú? Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan tá lóye.
Ojú ẹni jọmọ gbé òun rèé pàgbọ́ wálẹ̀ òun rèé. Ẹ wá mọ tó ṣe. Wọ́n ní í ṣe ni ó gbé oyún yẹn lọ sí, ó gbé ọmọ lọ sílé ọkọ kan tó ti fẹ́ rí. Ẹ gbọ́n bàbá yẹn náà ó wá gbé.
Ẹ mi ò fẹ́ kẹ́ anybody miss ibẹ̀ yẹn, mi ò fẹ́ kẹ́ anybody miss ẹ. Ẹ join Facebook, Lágẹ̀lú FM 967. Ẹ join Facebook, màá bẹ́nu fún yín ni. Ẹ gbọ́ gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ dópin. Màá bẹ́nu fún yín báyìí. Ẹ ṣáà join Facebook yẹn, Lágẹ̀lú FM 967. Adésúyọ̀ Mọ́tọ́ṣọ̀, ẹ jẹ́ kí n dé restroom, mò ń bọ̀.
Ojú ẹni jọmọ gbé òun rèé pàgbọ́ wálẹ̀ òun rèé. Ẹ wá mọ tó ṣe. Wọ́n ní í ṣe ni ó gbé oyún yẹn lọ sí, ó gbé ọmọ lọ sílé ọkọ kan tó ti fẹ́ rí. Ẹ gbọ́n bàbá yẹn náà ó wá gbé ọmọ kan lọ ní ọkọ tó pẹ́ tó ọmọ yín òun lóyún fún o, oyún tóun bí, oyún tóun ní, ọmọ tóun fi bí òun rèé. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ bàbá ọkọ yẹn. Ẹ jẹ́ àkọ́bẹ̀rẹ̀ láti bẹ̀. Ayi bàbá, ẹ máa bọ̀ bí, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí dáadáa, wọn náà súnmọ́ bí. Ó yá, òun gba yín bàbá, ẹ káàsán, ẹ kúrò lẹ kú dédé àkókò, ẹ sọ̀rọ̀.
Orúkọ mi ni Kabiru Seni.
Kàbírù Òsẹ́nì, àbí?
Ní ọdún tó kọjá lórí pẹ̀lú ọmọ mi lọ́nà òun fẹ́ tó wá ní fúnra mi fẹ́ gbé oní ẹ̀dájẹ́ máa kọ́ra mọ́ òun lóun fẹ́ fẹ́ ọkọ̀ ọmọ yín lòun tẹ̀lé wa tábẹ̀ kọjá níta. Mo gba Gba fóònù nọ́mbà ìyá ẹ̀, mo pè é lórí fóònù pé ọmọ yín mo rí lọ́dọ̀ nu, ẹ wá mẹ́rin yín o, ọmọ yẹn kò tó fẹ́ yàwó, ẹ wá mẹ́rin yín o.
Ẹ bá mi sọ̀rọ̀ sókè.
Kò sá dáhùn, wá lọ oṣù 3, á padà dé létà, wọ́n padà rí nínú ẹ̀. Mo dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, àdàgbẹ̀ tó ti pè àdàgbẹ̀ títí tí gbàdúrà wá dínú tó di ní oṣù kẹrin, tó di ní oṣù kẹrin ló bá sá kúrò lé, ó dẹ̀ gbóyún oṣù 8 àtààbọ̀ kúrò lákàtà wa.
Ẹ̀rọ yín yẹn nú ẹ̀ ń gbà yẹn Tó ní oyún oṣù 8 àtààbọ̀ ló gbé kúrò lọ́dọ̀ ọmọ tí yín.
Oyún wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ok.
Ló bá sá lọ. Ìgbà tó dẹ̀ pẹ́ ọ tó di lóṣù karùn-ún tó parí, ìwà lòun bímọ, ó bá pòsì ọmọ ẹ̀ fún wa pé òun bímọ, ọkùnrin obìnrin olóbìnrin lòun bí ìgbà tó yẹ tó wọ ọmọ ìgbàlẹ̀ máa wálé o, olówó wálé títí tí wọ́n fi ṣe kò mọ tó fi sì kejì ọmọ ààyè ló ń lọ, ààyè ń bọ̀. Bàtà wá di last week, mo dé lálẹ́, mo sáà gbọ́ ọmọ kan ké ní yàrá ọkọ ẹ̀, mo á ṣọ́ wọn, mo á lọ, mo lọ bá àwọn ilé ìdúgbò ọmọdé ẹ̀ tó wọ ọmọ. Mo wá rí i pé wọ́n tó wá tó máa ké lálẹ́, kò ní fún ọmọ ẹ lọ́yàn dẹ́kun máa sáwá sí pálọ̀ nígbà táwọn ọmọ ẹ bá pọ̀ jù nínú yàrá ọkọ ẹ lọ́hùn, àwọn sí pálọ̀, mo á jáde lábà. Kí ló ń ṣe pálọ̀? Ọlọ́dọ̀ àkẹ́míjọ yẹn wọ́n fún wa náà àpẹ́ kò rúùmù lọ́wà Kí ló ń ṣe pálọ̀ ẹ̀rọ náà mọ ìlú mi ní àwọn tó bá pẹ́ inú wọnú ẹ kò gidi sí o. Ìyàtọ̀ tó kò tó wá dàárọ̀ yìí náà, mo tó wá aṣọ ègé náà tó tún sáré bọ́ta gbọ́n ìwọ́n sábà mọ́ ni à ọmọ yìí, ọmọ tí mo sọ pé ọmọ tó ń gbé wáyé kì í ṣe ọmọ wa, ọmọ àpèjọ ọmọ oṣù kan àtààbọ̀ lọ. Mo ló ti rọ́mọ tó ń gbé wálé, mo ló ti rọ́mọ yìí tó ń gbé wálé. Tó mọ̀ pé aláàjì àbúrò ẹni pé bàbá mi yẹn ní àrí pé wọ́n tún sẹ́yìn lọ́mọ kan lẹ́yìn fún lórí fóònù yẹn. Wọ́n ní àrẹ mo ní mo máa bá bọ́mọ yìí lórí máa ń ṣe lọ́dà dáadáa máa lọ sí àti ìjẹ. Mo ní mo ń bàbá bọ́mọ yìí, mo mọ̀ bàbá bọ́mọ yìí, mo mọ̀ ìjọba tó sẹ́ẹ̀dì bọ́lá ìjọ ìbá jẹ́ pọ̀ mọ́ tí wọ́n wá ìwọ́n ló dà ìyá pọ̀ mọ́ ẹlẹ̀ pé ìfúlára bó ṣe lọ fàdámà nìyẹn lọ́gbà ọlọ́pàá.
Lọ́gbà ọlọ́pàá ní Fàdámà.
Ọlọ́pàá méjì. Wọ́n tẹ̀lé àbúrò amòye òun ọlọ́pàá ní pé padà wá débẹ̀, ọlọ́pàá ní pé kì í ṣiṣẹ́ àwọn pé bọ̀tì ọlọ́pàá tó wá bá àwọn ọ̀dọ́ assist mi láti lè mú pé tó jẹ́ pọ́ńtò post yẹn wọ́n bí kọ́nà àbẹ̀rẹ̀ ọlọ́pàá rà ní kó wò lórí fóònù ẹ̀rọ bá sì Facebook ló bá rí ìgbàgbọ́ tó wà wọ́n jẹ́ tàbá tó post tó ní ìyẹn fóònù ọ̀dọ̀ mẹ́ta ní ó dà pé kára padà sí ọ̀dọ̀ ọ̀tọ̀ máa fi dé wọ́n ti sọ pé àwọn oníṣẹ́ lọ ọ̀rọ̀ ká mú lọ sí ẹ̀yìn Central Bank tó bá tábà fẹ́ nínú ìjì ibẹ̀ lọ ká mú lọ wọn ní ti gbé lọ máa mú lọ. Ọmọ mi tó dẹ̀ pè lórí fóònù ẹ̀ ọmọ bá tí mi lọ ló fún nọ́mbà yìí mo fi pè é sẹ́ẹ̀dì nọ́mbà sẹ́ẹ̀dì nọ́mbà kan.
Òun lágbára o. Ní
Ọmọ tó lóò bí fún wa lọ́wọ́ àmọ́ wò.
Ok, ọmọ tó ẹ má wọrí, a sì padà gbọ́ gbogbo ẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí fi message voice note ṣọ́ sí mi láti àná. A rí àwọn èèyàn tó fi voice note ṣọ́ sí mi pé tó ẹni tọ́lọ̀ ń bọ̀ ní o. Post táwọn rí lórí péèjì wa Fásunlé Mákindé Descendant, wọ́n pé ẹni tó fẹ́ ojú táwọn rí yẹn, wọ́n ló wà ládùúgbò àwọn tó ń gbọ́mọ káàkiri. Ìyẹn làwọn ṣe mọ̀ pé ká dé kó tó di pápá wá pé wọ́n ti mú gbogbo ògo tọ́lọ́run ni. Kí lórúkọ ẹ? Sọ̀rọ̀ sókè. Ọpẹ́yẹmí kí ni? Sọ̀rọ̀. Ọmọ ìlú wo ni ẹ? Ọmọ Benue State, Ìgẹ́dẹ́ àbí? Sọ̀rọ̀ sókè ní kò má wojú tèmi káwọ́ wálẹ̀. Ọ̀yá.
Ẹ rojú àjọmọ̀gbé, ẹ wo bó ṣe ń wò yeleyele. Ẹ rojú àjọmọ̀gbé sẹ́ẹ̀ lẹ́sùn npọnmọ́ lọ rẹ́rán odidi ọ̀sẹ̀ kan, ọmọ fi wá jáde síbi tó jáde sí. Ẹ̀wù bọ́lọ̀ ń ṣe wá tó àṣírí amòòkùnṣèkà. Kábíyèsí Ọlọ́run.
Ó gbé yẹn lọ mùwé, ìyá kan ló ní ó gbé fáwọn. Sọ̀rọ̀ sókè ẹ. Ó yá, ọba náà wọ́n ọmọ yẹn mọ̀wé lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Ó ti lọ tipẹ́, ṣùgbọ́n ọmọ tí ọmọ bàbá tí wọ́n sọ̀rọ̀ tán yìí, ọmọ tí wọ́n ló lóyún tó bí yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ yẹn tó ọmọ oṣù mélòó báyìí? Ó máa pé oṣù 2 nínú oṣù yìí. Ó dà bẹ́ẹ̀. Ó dà, ọmọ eléyìí tó wá tó gbé yìí, báwo ló ṣe pàdé ẹni tó mú ẹ lọlé kó tó di kó gbọ́mọ ẹ?
Àbúrò wọn ni lọ́jọ́ ń fẹ́ra, àbúrò bọ̀dá àbúrò.
Àbúrò bọ̀dá wo? Súnmọ́ bí bọ̀dá ọkọ ìyàwó, àbúrò bọ̀dá yìí àbí lẹ́jọ́ ń fẹ́ra. Báwo wá ní nígbà tẹ́ wá jọ ń fẹ́ra, bọ́ọ̀lù àbúrò wa mú ẹ lọ?
Wọ́n mú mi lọ sílé wọn, ilé wọn ni mò ń gbé.
Ilé wọn ló ń gbé. Ìgbà wo ló fi gbọ́ ilé wọn? Ó tọ́sẹ̀ mélòó?
Ó ti a lè lọ sọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ kan.
Ọ̀sẹ̀ kan. Àwọn tiẹ̀ sọ̀rọ̀ sókè.
Bẹ́ẹ̀.
Ẹsẹ̀ ń lọ bó, sọ̀rọ̀ sókè.
Kọ́ra.
Ẹ́?
Lọ sọ́sẹ̀ kan.
Ọ̀sẹ̀ kan. Ìjọ wo ló gbé ọmọ yìí tó gbé kó lé ọ̀dọ̀ wọn lákàtà wọn? Ẹ́, sọ̀rọ̀ sókè. Ẹ́, on the 12, ọjọ́ June 12 ló gbé. Ọ̀sẹ̀ mélòó ló lò lé wọn kó tó di kó gbọ́mọ sákò bẹ̀?
Mo ṣe lọ sọ́sẹ̀ kan lọ́sẹ̀.
Ẹ́, sọ̀rọ̀ sókè.
Mo ṣe lọ sọ́sẹ̀ kan.
Ó ṣe ń lọ sọ́sẹ̀ kan?
Bẹ́ẹ̀.
Àbí ọgbọ́n wo ló fi gbé ọmọ yìí kó tó di kó gbé sálọ? Báwo ló ṣe?
Mo ti máa ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí mo máa ń gbé jáde tẹ́lẹ̀. Mo kàn sọ pé mo fẹ́ lọ fún mi gáàsì mi ní lọ́kàn gan pé mo fẹ́ gbé lọ sí ìkọ̀kan fún mi. Bọ̀ aṣọ mi wà lọ́dọ̀ ẹni tí mo lóyún fún, tó aṣọ mi fẹ́ wá kó ń bẹ̀. Tó bá yẹ pé wọ́n gba fóònù lọ́wọ́ mi, fóònù tó gbà ló yẹ ló ṣì dá mi dúró dé mi. Tó bá yẹ pé ọmọ wọn fún mi fóònù mi, máa ti gbọ́ wọn padà. Àti pé mi mọ̀ bóyá mi mọ̀ tí bá gbọ́ wọn padà, mi mọ̀ kọ́ tó máa ṣe lórí ètùtù.
Ṣé o gbọ́ ohun tí bàbá ọkọ tó kọ́ fẹ́ sọ? Àbí kí ló sọ pé o sọ ń gbà tó délé? Kí ló sọ ń gbà tó gbọ́mọ yẹn délé?
Lóòótọ́ mi sọ pé àwọn kan làwọn, mi sọ pé àwọn kan lọ lò.
Kí ló sọ? O ní ọmọ tó gbé délé yìí, o pé oyún tó ní fún wọn kí ọmọ ẹ̀ rèé, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Ẹ́?
Bẹ́ẹ̀.
Kí ni tó rò lọ́kàn tó fi gbọ́mọ lọ́mọ?
Mi ò kọ́kọ́ lọ́kàn, mi ò kọ́kọ́ lọ́kàn.
Ju wípé o fẹ́ gbé ọmọ yẹn lọ fún wọn pé ọmọ ó ti sọ ọ́.
Mi sọ pé mo fẹ́ gbọ́mọ lọ fún wọn pé kí ni. Mo gbé ọmọ yẹn.
Bàbá Bàbá, ẹ dìde, ẹ dìde, ẹ má bọ̀ lẹ́ẹ̀kan sí i. Kí ló sọ fún yín nígbà tó gbọ́mọ délé?
Àti gbọ́mọdé náà mọ̀ wá ni wọ́n ní pé ọmọ yẹn tó bí, ọmọ tó gbà ti dàgbà ju ọmọ tó bí fún wa lọ, tó bá tó bí ju 1.5 months lọ.
A jọ sọ̀rọ̀.
Kí ló gbé ọmọ ọlọ́mọ lọ fún oṣù sọ ti sọ ọtọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó ti sọ bí báyìí. Ahẹ́n, kí wàá lọ tún parọ́ fún? Ọjọ́ mélòó ló fi gbọ́mọ yẹn tó fi rí?
Ọjọ́ tí mo fi gbé June 12 ni.
Láti June 12 ló gbé. Wọ́n wá rí ọmọ yẹn lónìí, ọjọ́ Jímọ̀ ọ̀sẹ̀ tó lọ, ọ̀sẹ̀ kan, àbí? Ṣé ìwọ náà mọ̀ pé ọ̀daràn ni ẹ́? Ó mọ̀. Kí wàá lọ wá ń fọmọ yẹn jẹ láti ìgbà tó ti gbé?
Mo máa ń ra oúnjẹ fún un, mo máa ń ra ọmọ.
Sọ̀rọ̀ sókè.
Mo máa ń ra kojú custard amazing ni mo máa ń pò fún un.
Amozin, amazing ló máa ń pò fún. Kò sí ọmú ọyàn tó lè fún, àbí? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe rí pé ibi ayégbé tún dorí kọ yìí kò yé wa mọ́ o. Kí lorúkọ ẹ náà? Bàbá àtìyá rẹ kọ́?
Wọ́n wà lórí orílẹ̀ Fúlàní.
Orílẹ̀ ìkìlà. Ìyá àti bàbá Ọpẹ́ ọmọ ọ̀gẹ́dẹ́, ọmọ yìí rèé o. Òun ló jí ọmọ, ó jí ọmọ gbé, ó jí ọmọ gbé fódìdí, ó dẹ̀ gbé ọmọ lọ sílé ọkọ tó gbé ti ń fẹ́ tẹ́lẹ̀. Ó wá sọ fún wọn bẹ̀ pé oyún tí mo gbé kúrò lọ́dọ̀ yín, ọmọ tí mo fi bí òun rèé o. Àwa béèrè pé lọ́wọ́ bàbá ọkọ ẹ̀ pé ìyẹn ọkọ tó kọ́ fẹ́ ibẹ̀ ṣó gbóyún kúrò lọ́dọ̀ yín lóòótọ́? Wọ́n ní bẹ́ẹ̀ ló gbóyún kúrò lọ́dọ̀ àwọn. Bàbá yìí lóyún oṣù 8 àtàbọ̀ ni. Àwọn béèrè lọ́wọ́ ẹ̀ pé ń bọ̀ wá ní ọmọ oyún oṣù 8 àtàbọ̀, ṣó o bí ọmọ yẹn? Ó bí yẹn. Ẹ̀ ń bọ̀ nìyẹn wà? Ìyẹn ló wà mọ̀wé lọ́dọ̀ ìyàwó. Dárúkọ ìyá yẹn. Ìyá Mariam, ládùúgbò wo ní Mòwe?
Ẹ̀yìn first company ní Mòwe.
Ẹ̀yìn first company ní Mòwe. Iṣẹ́ òrùyá yẹn ń ṣe? Ṣé ìyá yẹn ní o gbọ́mọ fóun ni? Ṣé o tà á fún ni?
Rárá o, mi ta wọn.
Kí làdéhùn tó wà láàrin yín?
Wọ́n ní pé àwọn rí pé nǹkan ṣì wà lójú mi pé kí n gbé ọmọ wá.
Wọ́n rí i pé ìta ṣì wà lójú ẹ̀ kó gbọ́mọ wá. Ìwọ náà dẹ̀ mọ̀ pé ìta wà lójú ẹ̀ lóòótọ́. Ó mọ gbogbo ògbótọ́ lọ́hùn ní bẹ́ẹ̀. Bàbá ọmọ máa bọ̀, ẹ̀yin náà máa bọ̀.
Ìyá ọmọ.
Ìyá ọmọ dà?
Ẹ rọ́rọ̀ báyìí, ẹ rí bí òde dúró báyìí. Ìbòláyé yìí ń lọ ti dàrú pátápátá. Tánìrìn àjò ayé yé kò yé mi ni o. Arábìnrin yìí lóyún lóòótọ́ o. Ó lóyún kúrò lọ́dọ̀ ọkọ ẹ̀ ní tòótọ́ àti tòdodo. Wọ́n lóyún oṣù 8 àti ọ̀sẹ̀ 2 àbí nǹkan ló wà nínú ẹ̀ tó ikú òǹlé tó ì lọ. Ó gbóyún kú òǹlé, ó sì kọ̀nfàmù pé lóòótọ́ ló ń bímọ o. Ǹjọ́ mọ tí wọ́n wá bí ńkọ́? Ó ti lọ gbé fún ìyá kan ní Mòwe, ó ti tà á, ó gbọ́dọ̀ ti gbowó. Ọwọ́ ngan ló mo rò pé níná tó fi débi òtẹ́ẹ̀lì ibi tó dé, toró gba yàrá lóòtẹ́ẹ̀lì ni. Owó tó gbà lórí ọmọ tí ó bí tó kún fìkúnlẹ̀ bí tó tà fẹ́ nìkan, àbí ó lóun gbé fún, lóun ò gba nǹkan kan. So possible àwọn ọmọ yìí, ó lóun kàn gbé fún ẹni ò gba nǹkan kan. Ó ní ìyá kan wò ó pé ìta sì wà lójú ẹ, ò lè tọ́mọ mọ bọ̀ kí n mọ tọ́mọ ní tí ìgbé bá ń gbọ́mọ kí n mọ tọ́mọ, ìwọ sì mú tà rẹ lọ. Ìta rẹ̀ tí ó mú lọ òun ló pọn ọmọ ọlọ́mọ tó gbé lọ lé ọkọ tó ti lóyún. Ogun tó ń gbé lọ ọkọ tó ọmọ tó ń fi béèrè bàbá ọkọ ló wá jẹ́ kọ́rọ̀ yìí ó lójú bó ṣe lójú. Ṣé ẹ tẹ̀lé bó ṣe lọ? Ìrìn àjò ayé ò yéèyàn, kò yé mi ló jẹ́ ń béèrè o. Adésóyè Ọmọtọ́ṣọ̀ kí n pẹ́ ṣeun, ẹ kú àròtì.